Ayé mojúbà, ẹ kú kàlẹ́ ọmọ kóòtù òjíire lólókó káàkiri gbogbo ibi tẹ́ ẹ bá ń gbọ́ mi. Àkú ọjọ́ 2, àkú ọjọ́ 3 o, ọ̀dẹ̀ ọ̀dà bí. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà.
Ẹ wá o, ẹ wá.
Ẹ jẹ́ á dára wa lẹ́kọ̀ọ́.
Gbóhùn agogo idẹ.
Ẹ jẹ́ á kọ́ wa ní àṣírí àwọn bàbá wa.
Ẹ wá o, ẹ wá.
Kí ló wúlò fún? Kí la sì fẹ́ fi ṣe? Irú iṣẹ́ wo sì ni?
Kọ́gó kọ́gó lóhùn agogo.
Ìgbà tí ọba wà ní ṣọ́ọ̀bù rẹ tó gbọ́jà kalẹ̀, àwọn tọ́jà àwọn ò tó tiẹ̀, àwọn sì ń tà.
Òrìṣà o, òrìṣà ìsíyè ni.
Àníwà bákan náà o. Sórí àwúrí awọ́rò yìí, ọ̀dà pọ̀, ọ̀dà pọ̀, ọ̀dà pọ̀.
Ìgbẹ̀ngbẹ̀nẹ̀kẹ́. Alágogo òjé. Àkọ́bí Olódùmarè tí ṣalágbàwí níwájú Olúwa.
Ọ̀gbọ́n, ọ̀dà púpọ̀.
Ọ̀rọ̀ dídí di ọ̀rọ̀ gbénú ọmọ.
Ẹ bá ń tọ́jú èso àgbèrè lọ́pọ̀lọpọ̀ yanturu gbígbẹ rẹ̀.
Òrìṣà ńlá ọlọ́mọ.
Ìlẹ̀kẹ̀ tún ìlẹ̀kẹ̀ fà.
Dámì lóhùn ọjọ́ ńlọ.
Èpo igi jẹ̀bù.
Ńlá ọ̀ṣẹ̀rẹ̀ ìgbò.
Ìmí ọjọ́ díẹ̀ sọ́fọ̀ ní jẹ́bẹ̀. Ẹran ẹ̀dẹ̀, ẹran ẹ̀dẹ̀ ni mo pè fún pẹ́rẹ́ èèyàn o. Awọ ẹ̀tà tó fẹ̀ta tẹ̀lẹ́wọ́. Á gún gbogbo ẹ̀ papọ̀ pátápátá. Tá a bá gún gbogbo ẹ̀ papọ̀ pátápátá,
Ẹ wá o, ẹ wá.
á wàá pò mọ́ ọṣẹ.
Gbóhùn agogo
Á tún lọ fún dàtọ́ bá wù wá sí, á fi mísì ẹ̀.
Ẹ wá o, ẹ wá.
Á wàá gbé pamọ́ fún odidi ọjọ́ 6.
Kọ́gó kọ́gó
Lẹ́yìn ọjọ́ kẹfà, ó di lílò.
Kọ́gẹ̀ kọ́gẹ̀ la máa
Mo fún yín ni mo yọ̀ǹda ẹ̀. Ẹ máa lọ wẹ̀. Iṣẹ́ ìdá o.
Aráyé ẹbọ ẹbọ.
Ara bẹ̀ ọ́, gbogbo nǹkan máa lọ ní gbẹdẹmukẹ. Bẹ́ẹ̀ ni ẹ lọ́ọ́ ṣe, yóò sì bára dọ́gba.
Agbélémọ̀.
Lọ́sẹ̀ kí ni mo pè é? Yọ bára dọ́gba.
Àwọn àgọ́tọ̀ ń kí ọ lóde ìrànjẹ́ wọn adélé tẹfuntẹfun ọmọ lára.
Má dúró, má sùn, má tòògbé.
Takọtabo.
Àdán.
Akọ ń gbénu abo, abo ń gbénu akọ.
Àdán
Ojú akọ méjì, ojú abo méjì.
ń wá àwòkọ́ṣe ẹyẹ ọ̀dọ́ ẹyẹ.
Bẹ́ẹ̀ wọn kì í ṣojú mẹ́rin, ojú kan ṣoṣo lòrìṣà fi
Àdán ń wá àwòkọ́ṣe eku, ọ̀dọ́ eku. Ọwọ́ àwòkọ́ṣe eléyìí kọjọ́, ọwọ́ àwòkọ́ṣe tọ̀hún kọjọ́, ọba bí tìjú sàdán lójú.
Wí tèmi f'Olúwa o.
Àdán dẹni tí ó lè rìn lọ́sàn-án, ọ̀dẹni tí ò lè rìn láàárọ̀, ọwọ́ adẹni tí wàá fi òru rìn àdán.
Òrìṣà ńlá ọlọ́mọ òrìṣà
O ti ṣiṣẹ́ eléyìí ọ̀pá tì, o ti ṣiṣẹ́ tọ̀hún, owó ni mo fi pa fún ọ.
Ńlá ọ̀ṣẹ̀rẹ̀ ìgbò.
O ṣiṣẹ́ yìí ọ̀pá tì, o ṣe tọ̀hún gbà tó ọ̀tá ni. Mo tí èsì ìjẹ́lómi ọ̀tá, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni wọ́n máa lọ dá sí tọ́ba dé sọ̀. Tàbí iṣẹ́ tí ọ̀rọ̀ mọ́ ìṣẹ̀dá rẹ̀. Mo yọ̀ǹda iṣẹ́ yẹn lọ sí, ẹ bá àánú pàdé. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí ẹ̀ tí ló ń fún yín tó mélòó kan. Mo ṣe wá fún ọ yìí. Gbogbo inú pílátífọ́ọ̀mù tí wọn náà bá wà, ẹ bá ń pín fáwọn èèyàn kó jẹ́ ìrànwọ́ fún wọn. Onídàá kẹfì ẹgbẹ̀lẹ́mù kó owó kọjàjọ kẹ mátà. Panama yóò mọ́dọ̀ fún ìtọ́jú ewé àtegbò elédùn àlọ́dá Lukman ọmọ Àyẹ́dàrè kalẹ̀ fún. +2348032983298, +2348032983298, WhatsApp number mi nù. Jẹ́ fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928, +2290154651928. Jẹ́ fún ọ ní kejì sí +2290154651929. Dẹ́ka kan ni mo wà lórílẹ̀-èdè Benin. Tọ́ba tó wọ mọ́tò tí ń lọ tọ́pa kọ bọ́lẹ̀ ní Dẹ́gà kan, ní ọjà Dẹ́gà kan, ní ẹ̀yìn ọjà Dẹ́gà kan, kó béèrè bí wọ́n ń ta àṣẹ̀kẹ́. Tọ́ba dé bí wọ́n ń ta àṣẹ̀kẹ́, kó béèrè pọ̀ àṣẹ̀nẹ̀rí tó wà mẹ́. Ní ilé pọ̀ àṣẹ̀nẹ̀rí yẹn gangan bẹ̀lẹ́ ó ti bá mi wàá gbọ́ o. Àǹfààní wà fún ọ̀tọ̀ fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Public ń bẹ, private ń bẹ. Public yìí ọ̀fẹ́ lọ́wọ́ wọ̀bẹ̀, ẹnìkan ò béèrè owó lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n private, owó ni wọ́n fi ń wọbẹ̀. Láti orílẹ̀-èdè Nàìjíríà, ₦10,000 ló fi wọbẹ̀. Láti orílẹ̀-èdè Benin, Togo lọ, sẹ́mi sẹ́fà ní àpò 5 sẹ́fà ló fi wọbẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà nínú gúrùpù wa látọdún tó ti pẹ́ o, àti wọ́n tó ẹ̀sìn fẹ́ jọyìn o, ẹ bá mi la etí yín o.
Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, ẹ̀sùn fẹ́ni tí ò tí ì gbọ́ o. Tí ẹnìkan bá sọ yí pé, tó bá pè yí pé bàbá ọgbọ́n ní mítìnì kan ń bẹ lálẹ́, ẹ má dá wọn lóhùn o. Ìǹdá mítìnì kan lẹ̀ tẹ́bi kẹ́nìkan ó pè mí o. Gbogbo ẹni tó bá sọ fún yín pé ara ẹnìkan ọ̀yá àbẹ́nìkan jẹ gbèsè, account number ní ẹ máa send owó sí, ìmọ̀ ń pa rẹ̀ o. Èmi ẹ dá mítìnì kan lẹ̀ o, èmi ẹ sì sọ pàrọ̀ ẹnìkan ọ̀yá, ẹ máa send owó o. Gbogbo ẹni ó bá ti wí bẹ́ẹ̀ fún yín, ẹ̀rọ èpè tó gbóná fún un, nítorí àwọn èèyàn ń fi ọgbọ́n yìí, wọ́n fi ń lu àwọn èèyàn ní jìbìtì o. Tàbí tálẹ̀kan bá pè yín pé wọ́n á send nọ́mbà mẹ́rin kan sí yín, ẹ tẹ̀ ẹ́, ẹ má tẹ̀ ẹ́ o, ìmọ̀ ń pa rẹ̀ o. Gbogbo ẹni ó bá ti pè yín tó bá ti sọ pé bàbá ọgbọ́n ní mítìnì kan wà níbì kan, ìmọ̀ ń pa mítìnì kankan o, ìmọ̀ ń pa rẹ̀, ìsì fẹ́ mọ̀ ń pa rẹ̀. La etí rẹ̀ o. Etí kokoko làá fi gbóhùn agogo o, etí gbẹ̀gbẹ̀gbẹ̀ làá fi gbóhùn àjà o. Ẹ gbọ́ bí mo ṣe wí o. Tó o bá padà pè mí pé ẹnìkan wá pè wọ́n, wá wá ṣe kinní náà, ń ṣe pè fún ọ ni, èpè ní í ṣe fún ọ, nítorí pé mi ìran nìkankan mo sì ń ké o. Adára fún wa o, tí wàá lọ́lọ́run ó ṣe o, kò ní ṣe tọ́ta wa o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kọ́ kárí gbogbo èèyàn, kó jẹ́ àǹfààní o. Ire o, ire kàbìtì.
Èrègbè tó bá dẹ̀yìn lẹ́yìn odò. Àbíkú dẹ̀yìn lẹ́yìn ní ẹ̀yìn lára rè.